ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run, agbé ògo fún Ọlọ́run, àfẹ̀yìn fún Ọlọ́run nínú agbára rẹ̀, bó ti ṣe tóbi tó tí ẹnìkan ò tó, bó ti ṣe lágbára tó tí ẹnìkan ò lágbára tó. A fi àṣẹ fún Ọlọ́run náà, ọba tó dá wa ènìyàn, ó sì dá wa wá sáyé nítorí ká lè wá sin òun Ọlọ́run. Ó fọ́nà mọ̀ wá, ó ṣe wá ní mùsùlùmí, àwa dúpẹ́ o. Gbogbo àwọn tó sì sọnù náà pẹ̀lú agbára rẹ̀ àti àṣẹ rẹ̀ ni o. Ìmọ̀nà Ọlọ́run àti ìtọ́sọ́nà Ọlọ́run, Ọlọ́run bá ní lò fún gbogbo wọn náà. Àwa tá a sì ti wà lójú ọ̀nà náà, Ọlọ́run kó fẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà yìí jù báyìí lọ o. Gbogbo ẹ̀mí àlàáfíà ara, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún gbogbo wa nídìí iṣẹ́ náà, kó wá gba ẹ̀sìn náà, kó gbà lọ́wọ́ wa o. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nílé lóko lájò ní gbogbo àyè tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá lórí Sunna TV ti Yorùbá. Iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. A kíra wa kú ìpalẹ̀mọ́ oṣù Ramadan, oṣù alápọ̀nlé, oṣù alálùbáríkà. Oṣù yìí òun náà ní ti ń bọ̀, ní ti ń kanlẹ̀kùn gbàgbàgbà. Ilé ẹ̀kọ́ tún yá o, ṣe é lọ. Ilé ẹ̀kọ́ yìí gbogbo àsìkò rẹ̀ oṣù kan náà ni. Ilé ẹ̀kọ́ Ramadan ni mo ń sọ o. Ó já sí pé ilé ẹ̀kọ́ tí Ọlọ́run ọba gbé kalẹ̀ fún wa nínú ọdún kan tá à ń lò, Ọlọ́run gbé ilé ẹ̀kọ́ oṣù kan kalẹ̀ fún wa. Ó fún wa ní programu ń bẹ, ó sì fún wa ní rẹ̀gùlẹ̀mọ́ ń bẹ. Nínú àwọn programu rẹ̀ ni pé oṣù kan ní o, àti mọ̀gbà tá wọlé, àti mọ̀gbà tá jáde. Ó sì ti jẹ́ ó yé wa ń bẹ̀ wípé àwọn ìtẹ̀rọ wa ń bẹ, àwọn devoir wa ń bẹ o, nínú oṣù yìí kan náà ni o. Àsìkò yìí níṣẹ́ àsìkò fúnitì làwà, kí kálukú bẹ̀rẹ̀ sí mọ́ palẹ̀ mọ́, nítorí pé gbogbo ẹni tí ó bá ti ní fúnitì, tí ràǹtẹ̀rẹ̀ bá ti dé, wọn ó lè kó nílé ìwé o. Àkọ́kọ́ fúnitì tó yẹ kó lọ ní, lọ nípayà Ọlọ́run. Àkọ́kọ́ fúnitì tó yẹ kó lọ ní, lọ tọrọ àforíjì níbi ẹ̀ṣẹ̀ rẹ. Àkọ́kọ́ fúnitì tó yẹ kó lọ ní, lọ múra dáadáa kí iṣẹ́ Ọlọ́run kó tún lè bá ọ láyé nínú oṣù Ramadan. Ọlọ́run jẹ́ ó bá gbogbo wa dáadáa o. Oṣù Ramadan, kí ló ń jẹ́ Ramadan? Oṣù ni ààwẹ̀ ń bẹ ń bẹ tí ṣẹ̀ríà Ọlọ́run gbé kalẹ̀ fún wa yìí pé ká gbà á. Ààwẹ̀ yìí ó ṣeé ṣe kó jẹ́ 30 ọjọ́ pérépé, ó sì ṣeé ṣe kó jẹ́ ọjọ́, ó sì ṣeé ṣe kó jẹ́ 29. Ìta ń pè ní sọ́ọ̀mù ní ọ̀dọ̀ àwọn àfà, òun náà ní kéèyàn òun mẹ́nu ẹ̀ kó ṣe ní pọ́n, Kó fi ẹnu náà kó fi kanra wọn, kó sì ṣe ipa síbẹ̀, al-imsak. Ó wá ṣeéṣe kó jẹ́ imsak níbi pé kò fẹ́ sọ̀rọ̀, kó wá dákẹ́, sọ́ọ̀mù náà ni. Níbi pé kò fẹ́ jẹun, sọ́ọ̀mù náà ni. Tíbi tá ìjẹun tá ìmú yẹn gangan, òun làwa wá bùkátà sí báyìí. Òun ló jẹ́ kí sẹ̀rí òye jẹ́ ó yé wa wípé o ààwẹ̀ lọ́dọ̀ àwọn àfáà nínú tírà, òun náà ni pé ká kẹnuró, ká sì káraró. Á kẹnuró níbi jíjẹ, níbi mímu, á káraró níbi ìsúnmọ́ aya ẹni láti ìgbà tí àlùfájàrí bá ti yọ ní sánmà báyìí títí lọ dìgbà tí oòrùn yìí ó fi wọ̀. Á ṣe eléyìí ní ṣíṣe ìfisúnmọ́ Ọlọ́run pẹ̀lú àṣẹ rẹ̀. Àsìkò ní àsìkò tí wọ́n mọ̀ wọ kíláàsì nìyẹn o. Ó ti mọ program, ó ti mọ dìré ilé ẹ̀kọ́ tí Ọlọ́run ọba gbé kalẹ̀ ẹ̀ ń mú àní. Àmọ́ kí ni àwọn programu ẹ̀ lójoojúmọ́? Programu ẹ̀ lójoojúmọ́ ni pé o ní alifájàrí bá ti yọ báyìí, wọ́n ti pọ̀táyì kíláàsì, wọ́n ti pọ̀táyì iléèwé nìyẹn o. Ó dago mélòó kí wọ́n tó ṣí pọ̀táyì rẹ̀? Wọ́n ṣí pọ̀táyì ẹ̀ nígbà tó rù máa wọ̀. So ẹnìkan ò gbọ́dọ̀ sá jáde kó mẹ́. O ò bá ti déléwé àlẹ́, tí wọ́n bá ti ti pọ̀táyì, kò síbi tó lè gbà wọlé. Mọ́mí ẹ lọ múra o, bá mi ẹ lọ múra o. Ilé ìwé tọ́lọ́hún gbélẹ̀ sínú ayé ó ti fẹ́ yá o. Oṣù kan náà sì ní scolarité rẹ̀, oṣù kan ní tí Ọlọ́run gbé kalẹ̀ síbẹ̀. Aago mélòó ni wọ́n máa wọlé? Mò ń fún ọ ní programu nìyẹn o. Àlùfájàdí bá ti jáde báyìí, ó ti gbọ́ gangan gan, wọ́n fẹ́ ti pọ̀táì ni. Kálukú ó ti pọ̀táì ẹnu rẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ búrẹ́dì mọ́, ẹ gbọ́dọ̀ jẹ ráìsì, kọ́dà ẹ gbọ́dọ̀ mu kókó ní àlùfájàdí bá ti jáde. Tí wọ́n bá ti wá ṣe pa bẹ́ẹ̀, ọ̀tán, ó dago 7 nù. Ó dìgbà tóòrùn bá wọ̀. Bóòrùn bá wọ̀ láago 6:30 á ṣínú. Ọ̀rọ̀ yẹn kọ́ ni kágo 7 ó lù. Àwọn ẹlòmíì, oòrùn ó wọ̀ láago 6:30, wọ́n tún mọ̀ wá sọ fúnra wọn wípé aago 7 ò tí ì lù. Ọ̀dà tágo 7 bá wá lù, tágo 7 bá lù, tóòrùn kù lókè ńkọ́? Ẹ sínú àbẹ́ ẹ̀ ní sínú? Ẹ lè sínú, ẹ tó bẹ́ẹ̀. Tẹ́ bá sínú, ẹ dáràn nù. Wíwọ̀ oòrùn òun ló ní í ṣe pẹ̀lú àsìkò tá a gbọ́dọ̀ ṣínú. Ẹ jẹ́ á mú ọgbọ́n kan bẹ̀ ká tó máa lọ síwájú. Ó yẹ káwa mùsùlùmí mọ iyì fún Ọlọ́run. Ó sì yẹ ká mọ̀ wípé ẹ̀sìn tá a gbé dání kìí ṣe ẹ̀sìn pángolo, kìí ṣe ẹ̀sìn pàǹdà, kìí ṣe ẹ̀sìn téèyàn mẹ́ta mẹ́rin papọ̀ tí wọ́n lọ jókòó nú ilé tí wọ́n fi ń ṣawo. Ẹ̀sìn Ìsìláàmù yìí ṣẹ̀sìn awo. Ẹ̀sìn Ìsìláàmù yìí ṣẹ̀sìn pé má jẹ́ kẹ́nìkan ó gbọ́, má jẹ́ kẹ́nìkan ó mọ̀. Níjọ́ tí àwẹ̀ bá dé nísìn, gbogbo ibi táwọn èèyàn wà lórí ilẹ̀ ayé níjọ́ kan náà, lágogo kan náà, láàyè kan náà, lásìkò kan náà, níbi tẹ́nì kọ̀ọ̀kan bá wà, ọmọ yìí pé àwẹ̀ ti bẹ̀rẹ̀ nu. Èyí tí wọ́n ń ṣe ládùúgbò yín, àwọn kan ní ó parí tiwọn ni wọ́n kẹ́rù wọn ni wọ́n lọ bá wọn tọ̀hún àwọn jọ wọn jọ ṣe. Tọ́ba yẹn ṣe kálukú fẹ́ dá tiẹ̀ ṣe ni, wàláhì wọn ò lè pé 20, wọn ò lè pé 50 tí wọ́n ríra wọn bẹ́ẹ̀. Àmọ́ àwọn náà ti mọ̀ wípé táwọn bá fẹ́ mọ̀ dáṣe kò lè yín àwọn, àfi káwọn máa pa ọ́ pọ̀ ni wọ́n ṣe ń pa ọ́ pọ̀. Ọlọ́run sì fẹ́ tú wọn ká láìpẹ́. Nídìí eléyìí, ìrẹ́ mùsùlùmí, ó yẹ kínú rẹ̀ ó máa dùn táwọn kan bá ń kóra wọn jọ lónìí, tí bá ń jọ lójú wọn wípé àwọn pọ̀ o, èrò pọ̀ o, ẹ pọ̀, ẹ tún lọ pọ̀ sí wa. A sì mọ ohun tó fà á tẹ́ ẹ fi ń pákéjì pé ẹ pọ̀, kẹ́ ẹ lè pọ̀ náà lẹ́yìn náà ṣe ń pa á pọ̀. Kálukú ó lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, káwò káwá wo iye tẹ́ ẹ jẹ. Ẹ wo ti Ramadan, tí Ramadan bá dé ní gbogbo orílẹ̀-èdè Benin, ẹ wo iye ìlú tí ń bẹ ńbẹ̀, ẹ wo iye àwọn arrondissement rẹ̀, ẹ wo iye àwọn village rẹ̀. Kẹ́ wá mú bẹ́ẹ̀ ní Benin, kẹ́ mú bẹ́ẹ̀ ní Nàìjíríà, kẹ́ mú bẹ́ẹ̀ ní Togo, ní Ghana, lọ bẹ́ẹ̀ káàkiri lórí gbogbo ilẹ̀ ayé. Allahu Akbar. Ah, ọ̀gbẹ́ni, lọ jẹ́ kórìí rẹ̀ ó pé kó padà kó ń diranu tó wà jáde. Gbogbo jákujàku tó ń ṣe káàkiri tí ń wú ọ lórí yóò ṣe nǹkankan. Ọkàn dramatize ní eré ìtàgé ló ń ṣe, entertainment ni wọ́n ń pè tó ń ṣe yìí. Wá lọ ṣe ẹ̀sìn Ọlọ́run kó lọ wo bó ti rí. Bẹ́ẹ̀ náà ni bí iléyá bá dé, lọ́wọ́ àwọn èèyàn láràfá pọ́nyán, lọ́wọ́ àwọn èèyàn ní Mínà pọ́nyán, wá wo àwọn èèyàn láwùjọ tiwa náà tó bá dijọ́ ọdún léyá, lọ́wọ́ kálukú lọ, lọ́wọ́ gbogbo mọ́ṣáláṣí lọ. Tó bá lẹ́ pọ̀, bàbá yẹ pé gbogbo àwọn ìmáàmù tí wọ́n fẹ́ ìrọ̀rùn fún ìlú kọ̀ọ̀kan tí kálukú fi ṣe yídì rẹ̀ sí tòsí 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 kó lè fún àwọn èèyàn ní ìrọ̀rùn. Ẹ̀yin náà ẹ̀ bá pín tí náà yẹlẹyẹlẹ kẹ́ wòye tẹ́ jẹ.
Kẹ́ wòye tẹ́ jẹ́, kẹ́ wòye tẹ́ kù. Nídìí eléyìí, kálukú kó tọ́jú ìmánì ẹ̀, kó tọ́jú Ìsìlámù rẹ̀. Ìwọ mùsùlùmí, má jẹ́ kí yẹn ìràn tí wọ́n ń ṣe yìí, má jẹ́ ọjọ́ kankan lójú rẹ̀. Wọ́n pọ̀, irọ́ ni wọ́n ń pákéjì rẹ̀ ni wọ́n fi ń jẹun pé wọ́n pọ̀, wọ́n pọ̀. Àwa mọye wọn, a sì mọ̀ nǹka wọn. A mọ àwọn tí wọ́n, a mọye tí wọ́n jẹ́ ní central, a sì mọye tí wọ́n jẹ́ lókooko. So èyí tó kù ní wọ́n ń gba rànfọ́ sí ni. Ó rí i pé tó bá fẹ́ pọ̀ ju àwọn ọlọ́pàá lọ, ọlọ́pàá ó gba rànfọ́, rànfọ́ ni wọ́n ń gbà. Tí wọ́n bá wá ń gba rànfọ́ làwọn èèyàn ń rò pé wọ́n pọ̀ ní wọ́n pọ̀. Ẹ jẹ́ kí wọ́n tún lọ pọ̀ sí wa. Oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, òun ni oṣù Ramadan, oṣù alápọ̀nlé ni. Tó bá sì ti dé, ẹnìkan ò ní lu agogo rẹ̀. Tálágogo ọmọ lu agogo gangan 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 ní ọ̀tún la o, wọ́n bẹ̀rẹ̀ gbá, wọ́n bẹ̀rẹ̀ awo. Ọlọ́run fúnra ara ẹ̀ ní mọ̀ lù. Allahu Akbar. Ọlọ́run fúnra ara ẹ̀ ní mọ̀ sáyìn rẹ̀. Allahu Akbar. Ààwẹ̀ gbígbà tí ò nídìí wípé wọ́n ti ń ṣe mítìnì o, wọ́n mújọ́ ẹ̀ sọ́tún, wọ́n mújọ́ ẹ̀ síjọ́ ọjà, wọ́n wo ọjà tó wà níwájú, wọ́n wo dìmọ́ǹsì tó parí, wọ́n wo ọ̀sẹ̀ tó parí. Ẹnìkan ìmútọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ wá ẹ̀sìn jẹ́ kó rí yín ó pé báyìí. Wọ́n yìí lọ jókòó nílé mẹ́ẹ̀, wọ́n yìí lọ jókòó nílé dèlégé fi lọ mújú àwẹ̀. Bọ́ bá ti dé, àtọ̀gá àtọmọṣẹ́, àtọ́nlé àtàlejò, ó tún gbà tọdún yìí náà. Ọ gbà, kí ló dé tó ní gbà? Ebi ó sì pa ọ́ dáadáa, àwẹ̀ ó ṣe kísà fún ọ nínú ètí ń bọ̀ yìí. Ṣé bọ́ ń ṣe lọ́hùn? Mọ̀ ṣe lọ́hùn bó ti ń ṣe lọ́hùn yìí, ó rí ibi tí Ọlọ́hun ó gbé mú ọ sí. Ìwọ olùṣẹ́ lọ́hùn yìí, mọ̀ ṣe lọ́hùn bó ti ń ṣe lọ́hùn yìí. Tó bá di ọ̀sán àwẹ̀, ó rí ntọ́ lọ́hùn ò fojú rẹ̀ rí. Ìwọ mùnáfìkì, ìwọ mùnáfìkì pálapàla yìí, Ọlọ́hun ọba ní yí ọ padà. Ká gba àwẹ̀ yìí, òpó ńlá tó tóbi ní nínú Islam. Òun náà sì ní òpó ẹlẹ́kẹta lẹ́yìn tá a bá gbọ́ lọ́n gbọ́, tá a jẹ́rìí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a sì ń kírun, tá a ń yọ zaka. Àwẹ̀ lọ́kàn o, òun ni òpó ẹlẹ́kẹrin. Ká gba àwẹ̀, òun ni òpó ẹlẹ́kẹrin. Ṣùgbọ́n wá ní àwọn àlàyé, ó sì ní àwọn òfin tó rò mọ́, ó ní àwọn tí a gbẹ́dọ̀ jẹ́ kí mùsùlùmí ó mọ̀. Àwọn àfáà wọ́n pawọ́pọ̀ lórí ẹ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gba àwẹ̀ yìí láti ìgbà tí ànábì ti délùú Madina ní ọdún kejì la pàṣẹ wípé káwẹ̀ gbígbà ó bẹ̀rẹ̀. Wọ́n gbàwẹ̀ nígbà tí wọ́n wà nílùú Maka, torí pé wàhálà arkanu alákọ̀ọ́kọ́ nínú arkanu Islam òun ni wọ́n rán jù nílùú Maka. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Èèyàn ni wọ́n rán nílùú Maka. Ẹ jẹ́rìí pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run tí ò pé méjì. Ẹ sì gbà wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni. Láwùjọ tiwa lónìí, òun náà nìkan ní sọ pé òun jẹ́rìí pọ́lọ́run o, òun náà nìkan ló ń jẹ́rìí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ó tún ń jẹ́rìí àwọn nǹkan míì tí wọn ò fún láyè, wọn ò fún láyè láti ṣe tọlọ́hun, wọn ò fún láyè láti ṣe tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ló sì ń lọ ṣàfọwọ́fà rẹ̀. Ṣé orí bó ti ń fọwọ́ fà yìí, tó bá fà tó bá gùn tán, wàláì fíìmù tó nílé wò parí rẹ̀ ni. Abẹ́lẹ́ nǹkan lọ́nba ní yí ọ padà ní kíákíá. Gbogbo ẹni tó bá wọnú Islam, tó bá jẹ́ mùsùlùmí, ó di dandan kóun náà máa gbà á. Ló fi ń já sí pé ẹni tó bá wọ Islam lónìí, àwẹ̀ tí ń bọ̀, ó ti di dandan fún láti gbà ó. Tó bá wá wọnú Islam, tó bá wọnú Islam láàrin àwẹ̀ èyí tá a ti gbà sẹ́yìn ń bẹ̀, bá a bá ti gbàwẹ̀ tó 10, tó wá wọ Islam nígbà táwẹ̀ di 11, ṣẹ̀ríà sọ wípé ká sọ fún kó bẹ̀rẹ̀ sí gba àwẹ̀ látijọ́ náà. Àmọ́ àwọn èyí tá a ti gbà sẹ́yìn yẹn kò kọ̀ọ̀kan, torí pé kò tí ì di mùsùlùmí, kò tí ì dẹni tí àwẹ̀ di ọ̀rọ̀ yẹn fún o. Bẹ́ẹ̀ ni o, ó já sí pé ńgbà tí ànábì bá ti gba àwẹ̀ nílùú Madina nígbà tí ìjírá di 2, a jẹ́ sí pé àwẹ̀ 9 lànábì gbà láyé kánábì ò tó jẹ́ Ọlọ́run ọba nípè. Àwẹ̀ 9 lànábì gbà láyé kó tó jẹ́ Ọlọ́run ọba nípè. Ó sì ṣe Hajj ẹyọ kan ṣoṣo kó tó jẹ́ Ọlọ́run ọba ní ìpè. Kí wá ní àwọn nǹkan tó rò máa wẹ̀ yìí? Àkọ́kọ́ ohun tó rò máa wẹ̀, òun náà ni thubutu shahri Ramadan. Kárí wípé oṣù Ramadan ó ti jáde, ó ti fẹsẹ̀ múlẹ̀. Báwo la ti ń wá rí fífẹsẹ̀ múlẹ̀ oṣù yìí? Òun náà ni biruhiyatil hilal. Kárí wípé Oṣù náà ó ti yọ. Ọ̀dà ọ̀nà ó là á gbà á rí oṣù? A lè fojú rí, bẹ́ẹ̀ ni a sì lè fi máṣíìnì fi rí, láwọn máṣíìnì tí ń gbé tòsí rí nǹkan tó wà lọ́nà jíjìn, bí àwọn Microsoft tọ́nà wọn jìn tí wọ́n máa rí nǹkan láwọn máṣíìnì ńláńlá tó yẹ sí pé tí wọ́n bá ti gbé sójú báyìí, wọ́n máa ti bí wo ọ̀nà jíjìn ní máìlì, ẹgbẹgbẹ̀rún máìlì ni wọ́n máa wò ránṣẹ́. Ọlọ́run ti wá ṣe é àwọn ilẹ̀ Lárúbáwá lónìí, pàtàkì jùlọ nílùú Maka, Hayat Kibari Ulama, ìjókòó àwọn àfa àgbààgbà, wọ́n ti gbé àwọn kan sílẹ̀ tó jẹ́ pé iṣẹ́ táwọn ń ṣe nìyẹn, ìyìn táwọn ń gbowó oṣù lé lórí nù, ìyìn táwọn lọ kọ́ nínú ìmọ̀ nìyẹn. Báwo là á ti wo oṣù, ṣó ti yọ, ṣó ti jáde, àwọn ni wọ́n wá sọ ní ìjọba ó sáyẹ̀nsì, làwọn àgbààfà àgbààfà làwọn náà bá wọn wò ó, ó rí bẹ́ẹ̀, ó fẹsẹ̀ múlẹ̀, ẹ̀ sọ sókè ságbàáyé. Gbogbo àwa táwa ò ní máṣíìnì tá a fẹ́ máa fi wò ó, làwa náà bá kúkú palẹ̀ mọ́, la bá kíra wa sí abẹ́ ìran wíwò ti àwọn ilẹ̀ Saudi tí ń ṣe Al-Mamlakatul Arabiyyah ti Saudiya. Tí wọ́n bá ti wá rí oṣù lọ́hùn, tí wọ́n bá kéde rẹ̀, àwa náà àfitiwa náà sí abẹ́ rẹ̀. Ó jẹ́ ká jáde púpọ̀ kó lábẹ́ wípé agbàwẹ̀ lánàá, agbàwẹ̀ lónìí, àwọn kan ti gbàwẹ̀ láti jẹta, àwọn kan ti bẹ̀rẹ̀ láti jẹrin. Ó jẹ́ ká jáde kó nínú ròyìnròyìn. So ńgbà tó bá ti ràn wá lọ́wọ́ tá a fi jáde kó níbi ròyìnròyìn, kò sí láì fi ń bẹ́ẹ̀, kò tún wá pọn dandan ká tún máa wá sáré àti tún fẹ́ padà síbẹ̀. Èèyàn ní jẹ́ ìṣòro lónìí tá a tún rí nínú àwọn àfáà míì tí ọmọ jáde lẹ́nu wọn wípé kí ló dé táwẹ̀ náà ò dúró lójú kan ni? Anta jahil aw alim? Ṣé onímọ̀ nìwọ ni àbáláìmọ̀? Ṣé ọgbọ́n bá nàbí ti ṣe ṣàlàyé ẹ̀tọ́ nínú tírà ni? Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ sì jẹ́ mùsùlùmí náà, ó yẹ kẹ́yìn náà mọ̀ wípé ẹ̀sìn Islam kìí ṣe ẹ̀sìn ọgbọ́n orí ẹnìkan, ẹ̀sìn Ọlọ́run ni, tọ́lọ́run sì ti fètò sí gbogbo ẹ̀. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, tó bá wá báyìí báyìí ni kẹ́ ẹ ṣe, orí bẹ́ẹ̀ láti ń rìn. Ẹ̀sìn tiwa ò jọ tàwọn tọ̀hún, kò sì jọ tàwọn tìhín, tọ́já sí pé rèéníyàn ni wọ́n mọ̀ ṣe títí kí wọ́n tó gbé dáàtì jáde, ọjà ni wọ́n mọ̀ ṣọ́ títí kí wọ́n tó gbé dáàtì jáde, rassemblement ni wọ́n mọ̀ ṣe títí kí wọ́n tó gbé dáàtì jáde. Tiwa ò rí bẹ́ẹ̀. Bọ́lọ́hun ti ń darí ayé lètò wa ṣe ń lọ lára ẹ̀. Lọ́dún tó lọ nísìn, bẹ́ẹ̀ bá wo àwẹ̀ tá a gbà, bíi dèbí mars làwẹ̀ bẹ̀rẹ̀ lọ́dún tó lọ. Lọ́dún eléyìí nísìn, àwẹ̀ ó bẹ̀rẹ̀ ní février, bó bá dọdún tí ń bọ̀ yóò tún sún síwájú. Kódà àwọn àáfàá ń jẹ́ oyé wa nísìn wípé pẹ̀lú gúngún ẹ̀mí àti àlàáfíà, ó kù díẹ̀ nísìn, bí 2027 ni àbí 2028 ni ń bọ̀ wá nísìn, tó yẹ pé a gba àwẹ̀ ní janvier, a tún gba àwẹ̀ ní décembre. Allahu akbar, Allahu akbar. Àwa kọ́ là ń tó, ọba aláàánú ní tó. Ṣebí láwọn ìgbà kan tẹ́lẹ̀, a ti gba àwẹ̀ ní décembre wá lọ, a ti gba àwẹ̀ ní janvier wá lọ, òun ló tún sún bọ̀ yìí, ó tún sún wá bẹ̀ náà rè. Ọba ní ń darí ayé, ọba ní ń tètò ayé. Àwẹ̀ tiwa òjò, àwẹ̀ òjò kó lójú kan bí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, wọ́n ti nínú oṣù wọn, wọ́n ti nínú ọdún wọn, wọ́n ti lásìkò, kò gbẹ́dọ̀ kó ń bẹ́ẹ̀. Bọ́bá kó ń bẹ́ẹ̀, wàhálà bá wọn nínú ayé. Bọ́bá kó ń bẹ́ẹ̀, gbogbo ohun tí wọ́n ń ṣe láyé dàrú. Àmọ́ tọ́lọ́hun ò rí bẹ́ẹ̀, kò sásìkò tọ́lọ́hun ò lè pè wípé ọ̀yá ẹ̀yin ẹrú mi, ẹ máa gbàwẹ̀ lọ. Kò sásìkò tọ́lọ́hun ò lè bẹ̀ wá ń sẹ́. Àmọ́ àwọn tí wọ́n ń bẹ̀rẹ̀ wọn ń sẹ́ nì, fúnra ara wọn náà ni wọ́n lọ kẹ́ síbi tí wọ́n kẹ́ sí, fúnra ara wọn náà ni wọ́n lọ tò síbi tí wọ́n tò sí, fúnra ara wọn náà ni wọ́n ń sáyìn rẹ̀ fúnra wọn. Ẹ máa sáyìn ẹ̀ fúnra yín, ẹ sì máa jọ ṣe é. Àwa ò ní bá yín ṣe, àsì ní bá yín lọ́wọ́ ń bẹ̀. Oṣù láàrí ká tó gbáwẹ̀, kí la fi rí oṣù náà? A lè fojú rí. Bẹ́ẹ̀ sì ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní tó bá jásí pé kò bá fojú rí, kò bá ṣe é fojú rí ńkọ́? Torí pé njọ́ tànàbí bẹ̀ láyé, gbogbo máṣíìnì tá a fi ń wò lónìí ò sí. Tó bá rí bẹ́ẹ̀, kí ni ká ṣe o? Ikmal Ṣàbán thalathina yawman, ká jẹ́ kí oṣù Ṣàbán, òun là ń bá lọ lónìí, Ṣàbán là ń bá lọ yìí, ó ti ń di bóyá bíi quinze àbí 16 báyìí, tó ti ń kù bí ọ̀sẹ̀ 2 nísìn táwẹ̀ ó bẹ̀rẹ̀.
Tó bá jẹ́ sí pé a bá fojú rí oṣù o, a jẹ́ sí pé ṣàǹbáàní yẹn o, ká ṣe ṣàǹbáàní, ká jẹ́ kí ṣàǹbáàní ó pé 30. A wá rí ọ̀pọ̀lọpọ̀ nínú àáfàá lónìí náà tí wọ́n sọ yìí pé ńgbà tànàbí ò ti fi máṣíìnì fi wò níjọ́ tànàbí ń bẹ láyé o, a jẹ́ sí pé àfi káwọn náà ó jókòó títí káwọn ó fojú ara àwọn báyìí káwọn ó fi rí i kó tó dibi tí àwọn gbàwẹ̀. Kì í sọ̀rọ̀ yẹn, kì í sọ̀rọ̀ yẹn. Ńgbà tí máṣíìnì yìí tá a sì ti rí pé àwọn tí wọ́n jókòó tì í, àwọn tí wọ́n mọ ṣẹ̀rín Ọlọ́run, tí wọ́n mọ òfin Ọlọ́run ni, kò sí láì fi ń bẹ́ẹ̀. Ká wá sọ nísìnyí pé lásìkò yìí níbi tí tẹkinọ́lọ́jìà dé níbi ìgbésí ayé báyìí nísìnyí, kéèyàn wá sọ yìí pé agogo báyìí la rí pé àsìkò àti kírun ó mú wá o, kẹ́nìkan wá sọ pé rárá o, tágo mẹ́rin, aago 4 gééré lòun ó kírun àlásàrì tòun, nínú kó o kí kágogo tó lù àbí kó o kí lẹ́yìn agogo. Tó o bá kí kágogo tó lù, o lè gba ládá ń bẹ́ẹ̀. A jẹ́ sí pé tá a bá ti rí àwọn tí wọ́n dá, tí wọ́n sì jó lóòótọ́, tí wọ́n sì já wọn mùsùlùmí, tí wọ́n sì kọ́ ìmọ̀ ẹ̀ tó yé wọn, tí wọ́n bá wò ó, tí wọ́n fi sọ fún wa pa aróṣù, kò sí láì fi ń bi ká tẹ̀lé rẹ̀. Tó bá jẹ́ sí pé ọba wa dàrú yányán, a jẹ́ sí pé ká jẹ́ kí Ṣàbán kó pé 30. Nínú àwọn ọ̀nà táwọn èèyàn ń gbà tí wọ́n fi ń wá oṣù náà nígbà náà, ọ̀nà kan ń bẹ tí wọ́n ń pè ní ọ̀nà hisab, ọ̀nà ìṣirò, ọ̀nà ìṣirò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n ní ọ̀nà ìṣirò kò fẹsẹ̀ múlẹ̀ púpọ̀ mọ́ lásìkò tá a wà yìí. Ìyẹn ni pé àwọn hisabatil falakiya tí àwọn èèyàn fi ń ṣírò rínrìn àwọn ìràwọ̀ tí ń bẹ ní ojú sánmà. Ó já sí pé wọ́n lè fojú rí, wọ́n lè jẹ́ kí ṣàǹbánì ó pé 30. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì lè ṣe ìṣirò àwọn ìràwọ̀ bí wọ́n ti ń rìn ní sánmà nínú ìṣirò lọ́dọ̀ àwọn àfa òní hisab alfalakiya. Wọ́n lè fi ṣe tí wọ́n fi sọ wípé àsìkò báyìí ó ṣeé ṣe kó bọ́ sí, kó ṣe déédéé, ó sì ṣeé ṣe kó lé, ó sì ṣeé ṣe kó dín. Èyí ẹni fi ń jẹ́ sí pé àwọn kan gbàwẹ̀ lánàá, àwọn kan bẹ̀rẹ̀ tiwọn lónìí. Àwọn àáfàá jẹ́ òye wa nínú ṣẹ̀ríà wípé báwọn kan bá rí tiwọn tí wọ́n bá bẹ̀rẹ̀ tiwọn lónìí, tẹ́yìn ẹ̀ bá rí tiyín tẹ́ ẹ bẹ̀rẹ̀ tiyín lọ́la, kò sí láì fi ń bẹ̀. Ìyìn tó wà ń bẹ̀ ni wípé àgbẹ̀dọ̀ rẹ nìkan tí ó gba àwẹ̀ 28, a sì gbẹ́dọ̀ rẹ nìkan tí ó gba àwẹ̀ 31, nítorí pé agogo tó fẹ́ hàn sẹ́yìn ń bì ó lè má hàn sáwọn tọ̀hún lọ́hùn, nítorí gbogbo wa la wà lórí ilẹ̀, orí ilẹ̀ kan náà ni gbogbo wa jọ wà lónìí, ṣùgbọ́n agogo kan náà kọ́ la jọ ń lò. Orí ilẹ̀ kan náà ni gbogbo wa jọ wà lónìí, ṣùgbọ́n àsìkò kan náà kọ́ lòòrùn ń yọ lọ́dọ̀ gbogbo wa o. Báwa ti ń wà, báwa ti ń jí, àwọn kan ń wọlé lọ sùn lọ́wọ́ ni o, àwọn kan sì ń wà lọ́sàn-án láago 12 o. Gbogbo eléyìí náà ní ó máa ní í ṣe pẹ̀lú àsìkò wa nínú ayé àtàsìkò ìjọsìn wa. Nídìí eléyìí, ìwọ mùsùlùmí, kì í ṣẹnu rẹ láti máa wá gbọ́ ńgbà táwẹ̀ bá dé wípé àkúkú tẹ̀ mọ́ ń tọ́fà tó yẹ sí pé àwẹ̀ náà mọ̀ du sọ́tún, yọ mọ̀ du sósì, lórí pé ń lọ sọ́tún ń lọ sósì yẹn, òun gangan ní fi ń júwèé wípé kì í ṣe ọgbọ́n àhunlẹ̀ gbé kalẹ̀. Ètò Ọlọ́run ni, òfin Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Ọ̀dà tá a bá wá wá oṣù, tá a bá rí i, tá a wò ó tí ò fojú hàn fún wa, àwọn àáfàá jẹ́ ó yé wa wípé ńgbà tá a bá ti rí ṣàbán tó bá ti pé 30, ká bẹ̀rẹ̀ oṣù Ramadan, ká bẹ̀rẹ̀ oṣù Ramadan tí ò gbọ́dọ̀ sí ẹlẹ́yàmẹ̀yà ń bẹ. Táwọn tí wọ́n bá sì láwọn róṣù yìí, tí wọ́n bá ti já wọn olóòótọ́, tá a mọ̀ wọ́n, tá a sì dá wọn mọ̀, tí wọ́n sì péye tó yẹ kí wọ́n ó pé níbi àti gba kọ̀búlù ṣahádà lọ́dọ̀ wọn, kò sí láì fi ń bẹ̀ náà. Ọ̀dà ṣùgbọ́n àwọn tí wọ́n ń wo kinní pẹ̀lú ojú lónìí, mélòó ni wọ́n ń bẹ láwùjọ wa? Nítorí pé lánàá tí ò tí ì sí tẹkinọ́lọ́jíà, táyé ò tí ì lu jára wọn, àwọn yẹn ń ṣe wàhálà ẹ̀ tí wọ́n ń gbìyànjú ẹ̀. Ṣùgbọ́n lónìí kálukú ti fara ti tẹkinọ́lọ́jíà. Tẹkinọ́lọ́jíà yìí náà, mistake lè wá ń bẹ̀, but mistake yìí 1% ni. Òun àṣìṣe àmọ́ wá ń bẹ̀, ṣùgbọ́n àṣìṣe yìí ò tó nǹkan. Èyí tó ṣe pàtàkì jù, ìlú kọ̀ọ̀kan Ló lásìkò tí oṣù lè yọ fún. Àwọn tí wọn ò bá wá rí máṣíìnì fi wò, tí wọ́n bá kira wọn sábẹ́ ìlú míì, kò sí láì fi ń bẹ̀ lọ́dọ̀ àwọn àfa, nítorí pé oṣù kan náà ni tí gbogbo wọn sì fi jọ gba àwẹ̀, kẹ́nu ó sì jọ lórí ẹ̀sìn tá ń ṣe yìí. Òun náà ni ó máa jẹ́ àlàáfíà ẹ̀sìn náà tí ò fi ní sí wàhálà lọ́tún, wàhálà lósì, táwọn kan ó ti gba àwẹ̀ mẹ́ta, táwọn kan ó ṣẹ̀ṣẹ̀ máa wá bẹ̀rẹ̀ àwẹ̀, àbí táwọn kan ó máa lọ yídì lọ́la, táwọn kan ó máa náwọn ò ṣe yídì tàwọn lónìí. Gbogbo eléyìí, alhamdulillah, a ti ń jáde kó nínú rẹ̀ nínú ìlú wa Benin yìí náà, a ti ń jáde kó nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún. Ọlọ́run ọba aláàánú jẹ́ kó tún máa rọrùn, kó sì tún máa fún gbogbo àwọn àfáà wa àti gbogbo àwọn ìmáàmù wa, kọ́lọ̀ mọ́ bá ní fún wọn ṣe o. Ẹ rí àwẹ̀ Ramadan, ọ̀rọ̀ yẹn ni o, ala al-muslim al-baligh al-aqil al-muqim as-sahih. Àwẹ̀ Ramadan ọ̀rọ̀ yẹn ló jẹ́ fún mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lóbìnrin, èyí tó ti dàgbà, tó ti bàlágà, tó sì ní làákàyè tí làákàyè rẹ̀ wà ńlẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ náà ni almukim, tó ń gbé tí ò sí lórí ìrìn àjò, as-sahih, tó tún wá ní àlàáfíà, ọlá àlàáfíà, kò sí nǹkan kan tó ṣe. A sì wá ṣe léèwọ̀, wa haramun ala al-haid wan nufasa. A wá ṣe léèwọ̀ fáwọn obìnrin tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ àbí tí ń wẹ ẹ̀jẹ̀ bímọ. À ń rí àwọn àáfàá kan lásìkò yìí tí wọ́n ń sọ wípé obìnrin tí ń ṣe nǹkan oṣù lè máa gbàwẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ń sọ yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Obìnrin tí ń wẹ ẹ̀jẹ̀ bímọ ó lè máa gbàwẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ń sọ yìí, inú tíra tẹ́ ẹ sì ti ń kà á àtàwọn tí ń kọ́ yín náà, báwọn àlìjẹ̀nú tẹ́ ń bá ṣiṣẹ́ ni wọ́n ń fún yín ní yọ̀ǹda tẹ́ fi ń sọrún báyìí ni. Ẹ pé àwọn àlìjẹ̀nú náà pàápàá kẹ́ ẹ ṣe wáàsí fún wọn. Ẹ má bà àwùjọ jẹ́, ẹ má bà àwùjọ jẹ́. Ẹ jẹ́ kí ìsìláàmù ọmọ lọ lórí ìrìn tó dáa, lórí ìrìn tó dáa. Nígbà tá a ti dá dúró pé ọmọ kó fìrún lẹ̀, àmọ́ ẹ ti tún sọ pé kí wọ́n máa lọ kírun náà pàápàá o. Ọlọ́run ọba aláàánú yọba ní tọ́ yín sọ́nà. Ẹni tó bá ń bẹ lórí ìrìn àjò, ṣẹ̀rí àfààyè ńlẹ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ kó fi àwẹ̀ lẹ̀, onírìn àjò kó fi àwẹ̀ lẹ̀. Ṣùgbọ́n tó bá wá gbà á, kò sí láì fi ń bẹ̀, ṣùgbọ́n a fẹ́ kó fi àwẹ̀ lẹ̀ torí ìnira tí ó máa rí lórí ìrìn àjò rẹ̀. Àwọn ọmọ kéékèèké, ṣẹ̀rí àní ká máa fi kọ́ wọn, kì í tí ì di ọ̀rọ̀ yẹn fún wọn, ká máa fi kọ́ wọn. Tí wọ́n bá wá ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, ó sì dáa títí tí wọ́n fi bàlágà. Tọ́mọ bá ti dọmọ ọdún 16 lọ́kùnrin lóbìnrin, àwẹ̀ ti di ọ̀rọ̀ yẹn fún o. Tá a rí wípé gbogbo àwọn ohun tá a fi ń jẹ́ ọkùnrin ó ti jáde lára ẹ̀, gbogbo ohun tá a fi ń jẹ́ obìnrin ó ti jáde lára obìnrin náà, a jẹ́ sí pé àwẹ̀ ti di kó tẹra mọ́ kó gbà. Ọlọ́mọṣà gbà fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Ẹ máa tẹ̀lé wa ká lọ níbi àlàyé wa níbi àwẹ̀. Subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ káàbọ̀ sínú abala wa kejì. A dúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run. Ọ̀rọ̀ nípa oṣù Ramadan òun lẹ́yìn à ń bára wa sọ. Ọlọ́run sì ti sọ nínú Al-Qur'an pé oṣù yìí o, oṣù àwẹ̀ ní ká gbà á. Ọlọ́run sọ nínú Al-Qur'an ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní àwẹ̀ gbà o, ẹ̀yin nìkan kọ́ la sì gbé àwẹ̀ fún. Àwọn èèyàn ti ń gba àwẹ̀ ṣáájú yín, bẹ́yìn kan bá lẹ́ẹ̀gbà, pírọ́blẹ́mù yín nìyẹn.
Ẹ̀yin lẹ́sìn làǹfààní tí ń bẹ lára àwẹ̀, la'allakum tattaqun. Bóyá tẹ́ ẹ bá ń gba àwẹ̀ yìí, ìpayà Ọlọ́run àti ìbẹ̀rù rẹ̀ ó lè jòkó lẹ́mìí tìyín náà. Ọ gbàwẹ̀ ló ṣe níbẹ̀rù Ọlọ́run, máa gbàwẹ̀. Títú àwọn ọ̀dọ́, àwọn jeune, wọn ò gbàwẹ̀ lónìí, àjọsán lọ́pọ̀ jù nínú wọn, ọ̀lẹ tí wọ́n ń sá fáwẹ̀ láti gbàwẹ̀. Ìwọ ọ̀dọ́, gbàwẹ̀. Bọ́ ọ bá gbàwẹ̀, gbogbo jàkújàkú tí ń bẹ nínú ayé rẹ̀ yóò kó. Àìgbàwẹ̀ rẹ ni ò jẹ́ kó mọ̀nà. Wọn náà wà nínú ayé níṣẹ́, orí pé Sani vapa lọ́ọ́ gbàwẹ̀. Tó o bá gbàwẹ̀, ó rí pé sábà lè ọ wà nínú ayé lónìí, ó rí pé kò sí changement, lọ́ọ́ gbàwẹ̀. Tó o bá gbàwẹ̀, ó rí changement. Ìwọ ọkùnrin, iṣẹ́ rẹ ò lọ́wájú, lọ́ọ́ gbàwẹ̀, ó rí ìtẹ̀síwájú nínú iṣẹ́. Ìwọ obìnrin, ọ̀rọ̀ ọkọ yanjú, ọ̀rọ̀ ọmọ yanjú, ọ̀rọ̀ iṣẹ́ yanjú, lọ́ọ́ gbàwẹ̀, ó rí ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ. Ó rí wípé tó bá débi tí ń dé, àwọn àyàn á yẹra, wọn á lọ gbààwẹ̀, wọn á tún wá padà, ìyanu Ọlọ́run á dé. Gbààwẹ̀ sínú ayé rẹ, gbààwẹ̀ sínú ayé rẹ kí ìyọ́nú Ọlọ́run lè dé bá ọ. Bọ́ ọ bá gbààwẹ̀, ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ṣùgbọ́n tó o bá gbààwẹ̀, wàhálà ọ̀tán o. Nítorí pé nínú tó lè ṣí ọ̀nà fún ẹ̀dá láyé, òun náà ni àwẹ̀ gbígbà. Òfin Ọlọ́run wá tó lé ayé dáadáa fún wa. Ó ní ẹ máa jẹun tó wù yín nínú tá a ṣe ní halali, ẹ máa mu tó wù yín nínú tá a ṣe ní halali, ẹ jẹ lásìkò tó wù yín, nígbà tó wù yín nínú àwọn halali. Ṣùgbọ́n o, oṣù 11 ni. Tó bá dóṣù 12, ẹ wọlé ẹ̀kọ́ Ọlọ́run, ẹ wọlé ẹ̀kọ́ Ọlọ́run, tẹ́ mọ wọlé lágogo, tẹ́ mọ jáde. Nínú àwọn rẹ̀gìlẹ́mọ̀ tí ń bẹ nínú ẹ̀kọ́ ilé Ọlọ́run ni pé a fẹ́ àwọn tó rí wọn ò pé o. Àwẹ̀, ọmọ tẹ́ ẹ bá fẹ́ mú wá sílé ẹ̀kọ́ Ọlọ́run pé wá gba àwẹ̀ yìí, a fẹ́ àwọn tó rí wọn ò pé, a sì fẹ́ àwọn tára wọn ò yá, àwọn tí wọ́n wà lórí ìrìn àjò, ẹ jẹ́ kí wọ́n ó sinmi. Àwọn tí wọ́n wà ní sún ẹ̀ tí wọ́n ń gbà tọ́jú lọ́wọ́ nílé dókítà, ẹ má jẹ́ kí wọ́n wá síléèwé. Ìwọ náà mọ̀ pé níléèwé gan, ọmọ tára rẹ̀ ọ̀yá, wọ́n sọ fún pé kó máa lọlé ni. Àwọn tí wọ́n strong tí làákàyè wọ́n wà ńlẹ̀, àwọn ni wọ́n ń gbó níléèwé, táwọn ni wọ́n ń gbó níléèwé, àti iléèwé ìjọba àti iléèwé aládàáni. Ẹnìkan ò fẹ́ gba láàárẹ̀, ta ló fẹ́ gba wèrè? Ló ṣe ń já sí pé o, àṣìyàmù wal aql laysa ala al-majnun siyam. Ẹni tí ó bá ya wèrè, tára rẹ̀ ọ̀yá, ó ń ṣe gángangan, àwẹ̀ ò sínú ọ̀rọ̀ rẹ̀. Li'anna khitab ash-shari' muwajjah lil-uqala. Gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run ọba sọ kalẹ̀ fáwọn ènìyàn nínú ṣẹ̀ríà, àwọn tí wọ́n ní làákàyè lọ́lọ́run ọba dojú rẹ̀ kọ o. Ọ̀dà ẹni tó wá já sí pé wèrè rẹ̀ á máa wá, wèrè rẹ̀ á máa lọ, báwo láwa ṣe gbà? Táwọn Rọmọdọ́ọ̀nù bá dé, tó bá jásìkò gbà tí wèrè rẹ̀ ti lọ, kó gbàwẹ̀. Ṣebí wèrè ti lọ, kó gbàwẹ̀. Bọ́bá wá dẹ̀yìn àwẹ̀ tí gángangan bá tún padà dé, ẹ̀hẹ́n, ó sì tútù nísinmi nu. Ọlọ́run má fà rẹ̀ ṣẹ́ni kọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn ọmọ ìyá wa tí ń ṣe tí wọ́n sì ń bẹ lábẹ́ ìtọ́jú, Ọlọ́run bá dákun bá ní fún gbogbo wọn ní àlàáfíà o. Bákan náà, gbogbo àwọn ẹni tó já sí pé àárẹ̀ kan ń bẹ tí ó gba ọpọlọ lọ́wọ́ èèyàn, yóò wá jókòó bí wákàtí kan, kò ní mọ tí wọ́n ń sọ, kò ní mọ tí wọ́n ń ṣe, bí ijọ́ 3, àbẹ́ni tára rẹ̀ ọ̀yá tó wọnú kòmá, tí ọ̀gbọ́n kankan, tí ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀, lákàyè ti lọ kó lára rẹ̀. Ṣerú ẹni bẹ́ẹ̀ náà ṣáà sọ yí pé àwẹ̀ kan òun náà ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n pawọ́ pọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ ká má kì í sáwẹ̀ o, kó má gbàwẹ̀ o, nítorí pé gbogbo ohun tí ń ṣe yìí, ìyìn tá àmọ̀gbà tí ó mọ̀ mú, ìyìn tá àmọ̀gbà tí ó parí rẹ̀, ìyìn tá àmọ̀gbà tí ó jáde kó ń bẹ̀ ni o. Àjẹsí pé gbogbo aláàárẹ̀ tí ìran àárẹ̀ tí ń mú làákàyè lọ bá ti ń ṣe é, irú ẹni bẹ́ẹ̀ kó fi àwẹ̀ lẹ̀ o. Ẹni tó bá já sí pé làákàyè rẹ̀ ń lọ, tó jẹ́ tàgbà náà tún ni, ó ti dàgbà 90, ó ti wọ 100, kó má tún ṣe wàhálà àwẹ̀ mọ́, kó má ṣe wàhálà àwẹ̀ mọ́. Ọ̀dà àwọn ìyá wa àti àwọn àǹtí wa, ẹni tó ń ṣe nǹkan oṣù, ẹni tó ń wẹ̀jẹ̀ bímọ lọ́wọ́, la yajibu ala al-haidi wan nufasa siyam. Irú àwọn eléyìí, A gbà wọ́n níyànjú wípé kí wọ́n fi àwẹ̀ lẹ̀ ittifaqan fi fiqh siyam. Gbogbo àwọn àfáà nínú tírà tá a ti ń sọ̀rọ̀ àwẹ̀, wọ́n pawọ́ pọ̀ lórí wípé kó dá àwẹ̀ dúró. Ìyẹn obìnrin tí ń wẹ ẹ̀jẹ̀ bímọ lọ́wọ́ àti obìnrin tí ń ṣe nǹkan oṣù, kó dá àwẹ̀ dúró. Tó bá ti wá mọ́, tára rẹ̀ bá mọ́, tí ẹ̀jẹ̀ ní dúró, tọ́wọ́ ẹ̀ tára mọ́, kó bẹ̀rẹ̀ sí lọ gba àwẹ̀ rẹ̀ padà. Bẹ́ẹ̀ náà sì ni o, èyí tó bá wá dín bẹ́ẹ̀, báwẹ̀ bá ti kó ńlẹ̀, kó san padà. Torí pé nígbà yí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, agbọ́ tí àwọn tí ìyá wa Aisha tó sọ fún wa yìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ, báwẹ̀ ni o, bírun ni o, ẹ máa filẹ̀ tásìkò ẹ̀ bá ti tó, ẹ má san ọ̀run padà, ṣùgbọ́n àwẹ̀, ẹ san àwẹ̀ padà. Hadisi ti fẹsẹ̀ múlẹ̀ ńbẹ́ tá a sì ti rìn lórí rẹ̀. Kí ló tún wá dé táwọn àfa tọ́pọ̀lọpọ̀ tún wá ń padà sẹ́yìn lónìí tí kálukú wá ń sọ tiẹ̀? Ọlọ́run ọba àlékè ọlá mọ́dàmú ẹnì kọ̀ọ̀kan wa, mọ́dà ètò wa rú o. Nítorí pé àwọn tí àfáà ti ń sọ nínú fíkìú wípé obìnrin tí ń ṣe nǹkan oṣù ó lè gbàwẹ̀, obìnrin tí ń ṣe tí ń wẹ̀jẹ̀ bímọ ó lè gbàwẹ̀, wípé kìí ṣe kò gbọ́dọ̀ fi àwẹ̀ lẹ̀ nǹkan kan nì. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, àwọn àfáà tí wọ́n sọ bẹ́ẹ̀, wọn àpapọ̀ àwọn onímọ̀ ò bá wọn lọ. Àwọn àpapọ̀ àwọn onímọ̀ ò bá wọn lọ. Bó o la ṣe wá ń fi ojú ibi tó àpapọ̀ àwọn onímọ̀ lọ sílẹ̀, kọ́ọ̀lù tí ń jẹ́ kọ́ọ̀lù jùmùhúrù, ìtìfáàkì jùmùhúrù ulama, tá a wá ń fi bẹ̀ ńlẹ̀, tó a sì ní àwọn dalíìlì tó fẹsẹ̀ múlẹ̀ tó jòkó dáadáa pẹ̀lú wọn, tá a wá ń lọ du lábẹ́ kọ́ọ̀lù tó ń jámọ́ pè ní bóyá bí kọ́ọ̀lù ṣáà, àwọn kọ́ọ̀lù tí ò tó nǹkan. Ọ̀dà oṣù Ramadan wá dé, a wá rí àwọn obìnrin tí wọ́n sọ wípé ǹjẹ́ wọ́n lè lo oògùn láwọn kọ̀mpìrìmé tó bá pé tó bá ti lò báyìí ní ìsìn, nǹkan oṣù yẹn ò ní wá lóṣù yẹn tí ó fi gba àwẹ̀ Ramadan lóṣù kan. Àbó fẹ́ lọ sí hajj, ẹ̀rù wá ń bà á kí nǹkan oṣù mọ́ lọ dé, bóyá jọ àràfá ni, bóyá ní tàwáàfù ni, nǹkan kan kóun mọ́ wá ṣiṣẹ́ tòun pé òun fẹ́ lọ lo kọ̀mpìrìmé kan láti fi dá ẹ̀jẹ̀ yẹn dúró tí ò ní wá lóṣù yẹn tóun ó fi ṣe gbogbo ohun tóun ó ṣe yìí. Àwọn àfáà jẹ́ ó yé wa nínú tírà wípé ìsìsìlámù lil mar'a li tabi'atiha afdal, kóbìnrin ó fira rẹ̀ lẹ̀, kó fírí ara ẹ̀, mọ́ rọ́ọ̀ṣì ara ẹ̀. Kí ló fẹ́ lọ lo kọ̀mpìrìmé sí? Ta lọ́bẹ̀ ọ̀ ń ṣẹ́? Ṣé bá lọ́run ló ní kó gbàwẹ̀? Ohun tó ní kó gbàwẹ̀, ó sì ti fún ọ ní ṣáǹsì wípé bí nǹkan báyìí bá dé o, fílẹ̀ kó o sì jẹun rẹ dáadáa, bọ́ bá sì ti lọ kọ́ ọ sán. Ọ̀ya ìgbà tó ní kó o máa kírun, bí nǹkan oṣù bá dé kó o fi ìrun lẹ̀, bọ́ bá ti yá kó o máa kó bọ́ bá ti parí rẹ̀ kó o máa kírun rẹ̀ lọ. Ọ̀dà ṣé ó tún máa lògùn lóṣooṣù náà? Ọ̀wá ni rárá, torí pé àwẹ̀ jẹ́ ẹyọ kan, torí pé àwẹ̀ jẹ́ ẹyọ kan náà làwọn Ọlọ́run ṣe sọ fún ọ yìí pé tó bá parí kó o san gbèsè rẹ̀. Láti sọ fún pé àwẹ̀ kó o fi ìrun lẹ̀, má san gbèsè ìrun, torí pé òun ti pọ̀ jù sí Ọlọ́run, a sì fẹ́ ní ọ láa. Àmọ́ táwẹ̀ ẹ̀ẹ̀kan náà ní lọ́dún, gbogbo ohun tó sì dín bẹ́ẹ̀ ò lè ju 5 lọ àbí 6 àbí kọ́ mọ́ tó bẹ́ẹ̀ gan pẹ̀lú. Ajásí pé lọ́ọ́ san gbèsè eléhùn ni. Kí lọ wá ń sọ yí pé ẹ ó ń ṣe nǹkan kan fún mi ni, ara mi ń ṣe nǹkan kan ni. Bá lọ lo oògùn kóògùn kan tó bá banú rẹ jẹ́, ó tún lọ jìyà níwájú Ọlọ́run, nítorí pé wala tulqu bi aydikum ila tahluka, ihun tí ó kó bá yín, tí ó sọ yín di nǹkan míì, ẹ má lọ lò ó. Torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì tó bá lo oògùn yẹn, ó lè di ẹ̀yìn àwẹ̀ nísìn kí nǹkan oṣù rẹ̀ yìí kó bẹ̀rẹ̀ sí báláǹsì, kó má wá ṣe ségesège, kó má wà fún dáadáa mọ́, kó má jáde fún dáadáa mọ́, kó má rí bí ti rí tẹ́lẹ̀, kó tún wá kíyẹn tún wá di ìbànújẹ́ míì, àbí kíyẹn tún wá di tí ó ṣẹ̀tún máa kiri ilé dókítà sí. Òfin Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o. Òfin Ọlọ́run ò ṣe kí ni? Òfin Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹni bá wá lò ó, àjẹsí pé ó ṣe fúnra ara ẹ̀ ní o. Bó bá gbàwẹ̀ ó láwẹ̀ o. Bó bá gbàwẹ̀, bó bá lọ lò ó tó fi gbàwẹ̀ oṣù kan, ó láwẹ̀ o. Ṣùgbọ́n àwọn àáfàá fọwọ́ sí pé kó fira rẹ̀ lẹ̀, kó túra rẹ̀ lẹ̀, bí òfin Ọlọ́run bá tó, básìkò rẹ̀ bá tó, kó fi ilẹ̀ kó wá, kó sì jáde rẹ̀, kó sì fúnra rẹ̀ nísinmi. Báwẹ̀ bá kó ńlẹ̀, kó sì lọ san padà, kò sí láì fi ń bẹ̀ o. Àwẹ̀ àti ìrìn àjò, àwọn àáfàá wọ́n sọ ọ̀rọ̀ Fónírìn àjò, nítorí pé fúnra ara Ọlọ́run ọba pàápàá nínú Al-Qur'an ó ti sọ wípé faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Gbogbo ẹni tára rẹ̀ ó bá yá àbí tí ń bẹ lórí ìrìn àjò, kó fi àwẹ̀ rẹ̀ sí ìgbà míì, ìgbà tálàáfíà ó fi dé àti ìgbà tí ó fi parí ìrìn àjò rẹ̀. Ìyẹn ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ó lọ lérí pé o onírìn àjò kó fi ààwẹ̀ sílẹ̀, kó fi rìnrìn àjò ẹ̀. Ṣùgbọ́n tó bá wá wò wípé agbára ń bẹ fóun láti gbà á tí ò ní ní òun lára, kò sí láì fi ń bẹ, kó gbà á nígbà tí ó bá ti ní lára. Ìrìn àjò yìí, kí làwọn àáfàá fi dùn wọn rẹ̀? Kí la lè pè ní ìrìn àjò? Àwọn àáfàá jẹ́ ó yé wa yìí pé ìyìn tó gbajúmọ̀ jù nínú tírà lọ́dọ̀ àwọn àáfàá ni pé ìrìn àjò bẹ̀rẹ̀ láti téèyàn bá ti pakuri 80 à 90 kilomètres. Ìrìn àjò bẹ̀rẹ̀ ibẹ̀ yẹn náà ni wọ́n ní gbogbo ẹni tí bá ń rìnrìn àjò tó bá ti ṣe 80 kilomètres àbí 90 kilomètres láti interval 80 ní títí lọ sókè, ó lè máa bẹ̀rẹ̀ sí kí ìrun mẹ́rin ní méjì pẹ̀lú àníyàn kọ́sùrù tọ́lọ́run fi ṣe rúkṣọ̀ fáwa mùsùlùmí. Ọlọ́run sì ti fi ṣe rúkṣọ̀ fún náà lórí ìrìn àjò wípé kò ṣìnù. Ṣùgbọ́n tá a bá wo ìrìn àjò tiwa lónìí, ẹni tó fẹ́ rìn 90 kilomètres nísìn, ìbáà jẹ́ kẹ̀kẹ́ ni ó ti rọrùn, ìbáà jẹ́ mọ́tò ni ó ti rọrùn. Kódà bí ayé ìjẹta àbáyé ìjẹrin tọ́já sí pé nínú desert làwọn èèyàn ó ti máa lọ. Ẹni tí ó bá kúrí 90 kilomètres pẹ̀lú ẹsẹ̀ àbí pẹ̀lú ẹṣin àbí pẹ̀lú ràkúnmí àbí kẹ́tẹ́kẹ́tẹ́, ó lè lọ́jọ́ 3 àbíjọ́ 4 gan lójú ọ̀nà tí ó jẹ́ sí pé àti débi tí ń lọ ìnira ní ọ̀jẹ̀. Ṣùgbọ́n lónìí tá a bá wo ìrìn àjò yìí láàrin ká ṣíjú ká lajú nísìn, àwọn èèyàn ti lọ pẹ̀lú ọ̀kadà tí wọ́n sì ti padà, àwọn èèyàn ti lọ pẹ̀lú mọ́tò tí wọ́n sì ti padà, tí ò sì fún wọn ní ìnira kan. Làwọn àáfàá fi jẹ́ ó yé wa wípé ẹni tó bá rí wípé lílọ bíbọ̀ lára ìrìn àjò yìí kò fóun ní ìnira kan, bó bá gba àwẹ̀ kò sí láì fi ń bẹ́ẹ̀. Ẹni tó bá sì filẹ̀ kò sí láì fi ń bẹ́ẹ̀, ó filẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda tí Ọlọ́run ọba ti fi ṣe fún náà ni o. Pé Ọlọ́run ọba bá àlékè ọlá ó ti sọ fún wípé faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ẹni tí bá ń lọ nínú ìrìn àjò tó gba àwẹ̀, tó wá já sí pé ìrìn àjò yìí yóò gbà á lásìkò lóṣù Ramadan, kó fi àwẹ̀ lẹ̀, kò sí nira ń bẹ̀. Kò gbọ́dọ̀ tún wá nira ẹ̀ lára kó wá gba àwẹ̀ kó wà lórí ìrìn àjò, ìrìn àjò ọlọ́jọ́ 3, ìrìn àjò ọlọ́jọ́ 4, pàtàkì jùlọ àwọn ìrìn àjò tí wọ́n ń travel lónìí pẹ̀lú pléènì nkankan. Ẹni tágbára ẹ̀ bá gbé tó bá ṣe é kò sí láìfi, ó lá àwẹ̀ ẹjọ́ náà. Ẹni tó bá sì rí pé agbára ò gbé tó bá jẹun kò sí láìfi ń bẹ̀, báwẹ̀ bá sì ti kó ńlẹ̀, iye ìjọ tó bá dín ń bẹ̀ yóò sì san ọjọ́ náà, yóò san ọjọ́ náà padà. Ó di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, àwa tá a jẹ́ mùsùlùmí, ká gba àwẹ̀ yìí ká sì bójútó dáadáa. Ẹnìkan wá rìnrìn àjò, ó jẹ sààrì ní Benin, ó wá voyager, ìlú tí ń lọ dé ọ̀sán ní débẹ̀ sí, agogo yẹn làwọn ń ṣínu, kò sí láì fi ń bẹ. Àsìkò tí wọ́n ń ṣínu ń bẹ̀ tó débẹ̀ sí, àsìkò náà lòun náà ó ṣe kí ni, àsìkò náà lòun náà yóò lọ bá wọn ṣínu sí ń bẹ̀ wọn. Ọ̀dà ẹni tára rẹ̀ ò yá pẹ̀lú àwẹ̀, ẹni tára rẹ̀ ò yá tí àárẹ̀ yìí tó lágbára, èyí tó dáa jù òun náà ni pé kó fi àwẹ̀ lẹ̀ kó tọ́jú ara rẹ̀. Àbí ó láwọn oògùn tí ó lò lọ́wọ́ àárọ̀, lọ́wọ́ ọ̀sán, lọ́wọ́ ìyálẹ̀ta, lọ́wọ́ àṣálẹ́ kílẹ̀ ò tó ṣú. Gbogbo àwọn oògùn yìí tó bá gbàwẹ̀ kò ní lè ṣeé ṣe. Ibẹ̀ yẹn ló sì yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí ká yíra padà sí. Kálukú ọmọ sọ wípé èmi yìí dáwẹ̀, èmi yìí dáwẹ̀, gbogbo ẹ̀ lèmi máa gbà, gbogbo ẹ̀ lèmi máa gbà. Ọmọ gba gbogbo ẹ̀ ńjọ́ tára rẹ̀ bá wà láàyè kó gba gbogbo ẹ̀ ní ìbára bá kọṣẹ́ lẹ̀ tó o tún fẹ́ dọ́gbọ́n sí o lè para rẹ o. Bọ́ ọ bá sì para rẹ, ó rojọ́ wájú Ọlọ́run.
Torí pé Ọlọ́run ti sọ nínú Al-Qur'an pé ẹ má para yín o, wala taqtulu anfusakum, ẹ má para yín o. Gbogbo ohun tó lè mú ìpalára bá ara yín, ẹ má ṣàfọwọ́fà rẹ̀ o. Wala tulku bi aydikum ila tahluka, ẹ má fi ọwọ́ ara yín fi ṣàfọwọ́fà aburú fúnra yín o. Ara rẹ̀ ọ̀yá ọ̀gbádùn ọ̀làlàáfíà, àwẹ̀ wá dé, mọ́tẹ́rì sí o, lọ tọ́jú ara kálàáfíà wà dáadáa. Ìmọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìyá wa, ìmọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá wa. Ẹlòmíì ó tún wá jókòó kalẹ̀ nulẹ̀, ẹlòmíì ó máa sunkún, ara mi ò yá, mi ò ní lè gbààwẹ̀ ọdún yìí. Kí ló mú ọ? Ṣé bọ́lọ́run tó ní kó gbààwẹ̀ náà ló fà àárẹ̀ sí ọ? Ọlọ́run tó ní kó gbààwẹ̀, òun náà ló fi àárẹ̀ fi ṣàdánwò fún ọ. Ó sì ti fún ọ ní, ó sì fún ọ ní oògùn rẹ̀. Ó ti sọ fún ọ pé gbogbo ẹni tí ń bá fi àárẹ̀ fi ṣe àdánwò fún nínú yín o, a jẹ́ sí pé kó fi àwẹ̀ lẹ̀, kó sì tọ́jú ara rẹ̀. Bó bá ti gbádùn kó san àwẹ̀ padà. Kí wá tún ní wàhálà bẹ́ẹ̀? Tọ́pọ̀lọpọ̀ wa yarí máwọn ọmọ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ yarí mọ́kọ rẹ̀ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ yarí mọ́yàwó rẹ̀ lọ́wọ́, òun ò gbọ́dọ̀ mọ́ gbàwẹ̀ o. So ìwà nílò oògùn ni tọ́ba wá yí sí bá mi ńkọ́, àbẹ́ ọ̀fẹ́ kí iná ìlà ìwá iná ilé ìrọ̀jì ń kó dún lórí rẹ ni. Ẹ má jà ṣe bẹ́ẹ̀ jàmá, ẹ má jà ṣe bẹ́ẹ̀. A mọ̀ pé òyì dáwẹ̀ ó sì wá bẹ́ẹ̀ lọ́dún yìí nìyẹn. Tọ́ba wá bẹ́ẹ̀, tọ́jú ara kára ó lè dáadáa. Ìyẹn ní jẹ́ ká sọ fún kálukú wípé ìbá bí tó kù sí fáwẹ̀ yìí, kí kálukú lọ túnra ṣe, ká tì sí bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ ara nínú ìtúnra ṣe, mọ́ tẹ́tẹ́ àwọn àárẹ̀ kéékèèké, àwọn àárẹ̀ kéékèèké bí àwọn pàlí, bí àwọn nǹkan kékeré yìí, ó ti mọ́ tẹ́tẹ́ ẹ̀ láti sí káwẹ̀ ó tó dé. Èyí tó bá gba kéèyàn ó fi exercise fi ṣe, kéèyàn ó ṣe exercise ẹ̀. Èyí tó bá gba kéèyàn ó ṣe sport rẹ̀, kéèyàn ó ṣe máàṣì díẹ̀ láti fi sọ fún ara ẹ̀ wípé yí padà o, kò fẹ́ sóúnjẹ àárọ̀ mọ́ o, kò fẹ́ sóúnjẹ ọ̀sán mọ́ o. Ìyá onítálẹ́tálẹ́, àwọn ìyá alákàrà, à ń lọ ilé ìyá oníráìsì, àwọn alátasí àárọ̀, gbogbo wọn fẹ́ kó abọ́ wọn wọlé. Tètè máa sọ fára rẹ̀ wípé ṣẹ̀ǹjìmọ́ ń bọ̀ o. Gbogbo ilé àwọn ìyá onísẹ̀mó, àwọn ìyá oníyán, gbogbo wọn ni ó gbà bọ́ wọlé o. Bọ́ bá jẹ sẹ̀mó kan, ó dalẹ̀. Bó bá jẹ iyán kan, ó di sáré. Kó tètè máa fún ara náà ní gbogbo ẹ̀, kára pápá kó ti máa wá adapté, kára pápá kó ti máa palẹ̀ mọ́. Àmọ́ tó o bá rí gbogbo eléyìí ṣe, kódà. Bẹ́ẹ̀ sì ni káwá rí wípé àwọn dókítà, tí dókítà bá ṣe oògùn tó kọ̀wé ọ̀dà, ẹ tọ́jú ara ẹ sì fàwẹ́lẹ̀ o, tó jẹ́ dókítà mùsùlùmí dáadáa, tí í ṣe àwọn dókítà tí wọ́n fẹ́ káwọn èèyàn ó ṣẹ̀sìn tẹ́lẹ̀, bí irú àwọn mẹ́tùrù kan tá a pàdé ńléwé láwọn ìgbà kan, báwọn ọmọ bá gbàwẹ̀ déléwé, tó bá ti fẹ́ sùn díẹ̀ báyìí, àdá omi sí lórí, agbómi fún kó mu, aníkọ́ jẹun láti lè fi ba àwẹ̀ rẹ̀ jẹ́. Nítorí kíni? Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀? Ó fẹ́ kó ṣẹ̀sìn rẹ̀ àbí? Gbogbo eléyìí kì í ṣe ń tọ́ da, ká gbìyànjú ká ṣe àtúnṣe rẹ̀. Ẹni tó jẹ́ aláwẹ̀ táàrẹ̀ wà lára rẹ̀, kó ṣàlàyé fún dókítà rẹ̀, lọ sí ọ̀dọ̀ dòtó, ṣàlàyé irú tí ń ṣe ọ́ fún, kó sì jẹ́ dòtó tó jẹ́ mùsùlùmí dáadáa tí nǹkan yé, mọ́lọ́dọ̀ àwọn tí nǹkan ò yé, kó wá fún ọ wípé a pẹ̀lú àlàyé tó ṣe àti ìtọ́jú tá à ń ṣe lára rẹ̀ bọ̀ wá látẹ̀yìn o, gba àwẹ̀ àkọ́kọ́ ká wò ó, gba àwẹ̀ kejì ká wò ó. Tó o bá sì ti rápẹ̀rẹ̀ báyìí sápẹ̀rẹ̀ báyìí, tètè ṣe ètò kó o jẹun. Bọ́ọ̀ bá wá tẹ̀lé òfin ni, wàhálà ló ń lọ fọwọ́ fà ni o. Tó bá já sí pé aláàárẹ̀ ó rí i pé òun lè faradà á, ó wá gbà á, àárẹ̀ yẹn kàn jẹ́ bíi òtútù fẹ́ẹ́rẹ́ tó sì ré kọjá, tó gba àwẹ̀ yẹn tílẹ̀ fi ṣú, kò sí láì fi ń bẹ́ẹ̀, ó ti gba àwẹ̀ rẹ̀ náà nu. Àmọ́ èyí tí ó bá jẹ́ nira fún, ṣẹ̀ríà ní kó yẹra fún ọ. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ bí àwọn àgbàlagbà tí wọ́n ti darúgbó, wọ́n tún wá tún láàárẹ̀ tó yẹ sí pé àárẹ̀ tí máa ń lọ tí máa bọ̀ tí máa lọ tí máa bọ̀. Irú àwọn eléhùn ní báwo ni kí wọ́n ti ṣera wọn gbà pẹ̀lú àwẹ̀? Tó bá ti já sí pé àwẹ̀ yẹn ìnira ni ó jẹ́ fún, kò ní lè gbà á, àjẹsí pé kò filẹ̀. Àwọn dókítà wọn ó sì yẹ̀ wọ́n wò, tí wọ́n sì kọ ìwé tí wọ́n ṣàlàyé pé irú eléyìí kò ní lè gba àwẹ̀ o. Tá a bá wá rí wípé ọlálàáfíà tó fi lè ṣe, táwọn dókítà sì sọ fún wa pé bẹ́ẹ̀ ni ó lè ṣe, àjẹsí pé kò sí láì fi kó gbà á.
Ẹni tó wá yá sí pé àárẹ̀ kan máa ń ṣe lásìkò kan sásìkò kejì, táwẹ̀ wá dé, táàárẹ̀ yẹn ò tí ì ṣe é, tí ò sì rí nira kan, á sọ pé kó gbàwẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ wá rá mi pé kinní yẹn ń bọ̀ wá, á ní kó tètè ṣe kíni, kó tètè dá àwẹ̀ ni, kó tètè dá dúró. Àwọn àgbàlagbà wọn ò nídìí láti gbàwẹ̀ nígbà tára yẹn ò bá lè gbà mọ́. Ṣùgbọ́n ìtààmul masakin, wọ́n máa sóúnjẹ tí wọ́n máa fi ṣe sàrà fún àwọn tí wọ́n jẹ́ àwọn aláàrẹ̀. Àsìkò yìí ti tó tí gbogbo wa ń lọ sí ilé ẹ̀kọ́ Ọlọ́run, tó sì jẹ́ sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ni olùkọ́ àkọ́kọ́ tí Ọlọ́run fi ránṣẹ́ tó kọ́ni lẹ́kọ̀ọ́ nínú ilé ẹ̀kọ́ yìí. Ilé ẹ̀kọ́ Ọlọ́run tá ń wí òun náà ní oṣù Ramadan o. Ó ní rẹ̀gìlẹ́mà, ó sì lófin. Rẹ̀gìlẹ́mà àkọ́kọ́ ni wípé oṣù kan ní dìíre rẹ̀. Rẹ̀gìlẹ́mà ẹlẹ́kejì òun náà ni pé tálùfájàrí bá ti yọ, wọ́n ṣe pọ̀táyì rẹ̀ o. Tó bá ti wọlé ẹ̀kọ́ ni wọ́n ṣe pọ̀táyì tálùfájàrí bá ti yọ. Tóòrùn bá wọ̀ ni wọ́n tó ṣí kíláàsì ńlẹ̀ wípé kálukú ọmọ jáde kó ọmọ lọlé o. Béèyàn bá ti wọnú kíláàsì, èèyàn gbọ́dọ̀ sùn o. Àwọn lè sàn tó ọmọ kà ń bẹ̀ òun náà ni pé kó ọmọ ka alukur'an, kó ọmọ ka àwọn azkar, kó o sì máa ṣe revision dáadáa nínú kíláàsì. Tó o bá ti wọlé, o gbọ́dọ̀ sùn níwájú mẹ́tìrò, o gbọ́dọ̀ sùn o. Alukur'an ní kíkà, àdúrà ní ṣíṣe, ìdárúkọ Ọlọ́run ní gbogbogbà, ní ìṣẹ́jú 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 ìṣẹ́jú, ìyìn tó máa ṣe ń bẹ̀ nìyẹn títí títí tí agogo ó fi lu o. Máa lọ gbọ́ tafsir, máa lọ gbọ́ wáàsí, máa wá ṣọ́ ẹnu rẹ. O gbọ́dọ̀ sọ̀sọ́kúsọ o nínú àwọn rẹ̀gìlẹ́mọ̀ nìyẹn o. O gbọ́dọ̀ purọ́ o, o gbọ́dọ̀ ṣòfófó o, o gbọ́dọ̀ jó mímú o. Gbogbo àwọn eléyìí nínú àwọn rẹ̀gìlẹ́mọ̀ nìyẹn o. Lọ́ọ́ palẹ̀ mọ́ fùnìtì láti sìn kó o prepare ra rẹ. Àwa tá a wá ń bẹ láyé lónìí tó yẹ sí pé eré ọkà, eré oúnjẹ, eré ẹrù awẹ̀ láàmú wá sáré káàkiri, tá a wà ní ràdúrà ṣe tóṣù náà ó fi lọ. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan kí kálukú ó yí padà o. Ìṣọ́ Ọlọ́run àtàbò rẹ̀ yóò mọ̀ bẹ lórí gbogbo wa o. Oṣù náà yóò bá wa láyé, yóò bá wa láàyè, yóò bá wa láàyè dáadáa. Àròwó fi ṣe, àrà láàfíà fi ṣe, gbogbo ẹ̀sìn Ọlọ́run tí ń bẹ ń bẹ, Ọlọ́run ó fún wa ṣe nínú náfìlà, nínú tàràwíù, nínú kìyàmù lẹ́yìn. Tó bá tún wá di mẹ́wàá gbẹ̀yìn òru abíyì tí ń ṣe òru Lailatul Qadri tí ń bẹ ń bẹ, gbogbo náfìlà tahajjud káàkiri, Ọlọ́run ṣe ní rọrùn fún wa. A sì tún wá pàdé òru náà. A wá ṣe tọdún yìí, a tún ṣe tọdún tí ń bọ̀, a wá ṣe ọ̀pọ̀lọpọ̀ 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 rẹ̀ láyé nínú àlàáfíà, nínú àrísìkí, nínú gbígbàdúrà. Iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀ yóò mọ̀ bẹ lórí wa, yóò mọ̀ bẹ lórí yín o. Abẹ́lọ́hún gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe tí wọ́n náwó ọ̀pọ̀lọpọ̀ nílé iṣẹ́ yìí, Ọlọ́run bá ní bùkọ́lá wọn, bá ní ṣọ́ wọn, bá ní dáàbò rẹ̀ bò wọ́n o. Gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ náà, Ọlọ́run bá ní kún wọn, bá ní dáàbò rẹ̀ bò wọ́n, bá ní fìṣọ́ rẹ̀ ṣọ́ wọn o. Gbogbo àwọn àfáà tí ń wá sáàyè yìí wá jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run bá ní kún wọn, bá ní dáàbò rẹ̀ bò wọ́n, bá ní fìṣọ́ rẹ̀ ṣọ́ wọn o. Gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá tí wọ́n ń gbọ́ ní gbogbo gbà, Ọlọ́run bá ní ṣọ́ yín o, bá ní dáàbò rẹ̀ bò yín o, bá ní kó àánú rẹ̀ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa o. Ayé wa Ọlọ́run jọ dá, ọ̀run wa Ọlọ́run jọ dá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.